Yàtọ̀ sí pé mò ń ṣe òṣèlú, ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí. Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pen tó wà lọ́wọ́ yẹn lẹ́sìn gẹ́gẹ́, wàhálà tiyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù. Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan. Nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn, law yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kò tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn. Wọ́n ṣe ìwádìí, mo rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dé fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́, ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gba upper area court kan ní nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣe yẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn. Wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But kò ń ṣe ìkíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣiríṣi. Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹ́ jẹ́ mùsùlùmí o, bájà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ́ bá jẹ́ Christian ni o, Christian ni o, máa jà fún yín. Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, máa jà fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tó bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ó ṣọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́. Wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣèbí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ẹ ní adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó lóun fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Ọlọ́run yẹn pé tó bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ò mọ̀ pé kékeré lakẹ́rẹ́ abẹ́rẹ́ kéré kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, Àwọn náà lẹ́nu lẹ́sìn pé, ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kò ní mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́, same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, àwọn wá Sowore o, àbá kojú bo wọn, bá wọn fà á títí wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára díẹ̀. Ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Tí ẹ rí àwọn tẹ́lẹ̀ pé wọ́n lágbára ń sin àwọn ẹni máa di alágbára lọ́la, àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn family Sàràkí.